Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ifá jẹ́ ó ṣẹ, ẹ̀là jẹ́ ó ṣẹ, jẹ́ ó rí bẹ́ẹ̀ kó ṣẹ fún kábò oyún ilé kó bí wẹ́rẹ́, àgàn kó tọwọ́ àlàbò sùn. Gbogbo ẹnikẹ́ni tó ń wáre, kíre jẹ́ tiwọn. Gbogbo ẹni tó ń wá àlàáfíà, kálàáfíà jẹ́ tiẹ̀. Má jẹ́ àrí kú ọmọ, má jẹ́ àrí kú aya, má jẹ́ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ojú tó ń wò mí, má jẹ́ kí wọ́n gbélé gbọ́fà láì rogun àkóbá àdábá, má jẹ́ wọlé tẹnì kọ̀ọ̀kan ní gbogbo ojú tó ń wò mí. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹ ní sọmọ nù. Àjà ò ní jìn kó jìn mọ́lógbò lẹ́sẹ̀. Tẹ bá ń lọ, ẹ máa máa bọ̀ níwọ̀n bàgbà kó kù kọ́dún yìí parí láṣẹ Èdùmàrè. Ẹ ní wọkọ̀ ẹlẹ́jẹ̀, wọn ò ní fagbádá dá yín mọ́. Ẹ ní wọ mọ́tò tó máa lásẹ̀ǹtì, ẹ ní daláàbọ̀ ara, wọn ò ní tọrọ owó oúnjẹ fún yín lágbára Ọlọ́run. Yéè, irú kílè yìí, ogun wo rèé? Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí ẹ ní daláàbọ̀ ara kẹ́ tó kú lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Tímọ́tímọ́ báyìí ni àgbo máa rí. Bọ́mọdé bá fẹnu kọ́ṣẹ́ wọn lọ́ṣẹ́ ni, bágbà bá fẹnu kọ́ṣẹ́ wọn lọ́ṣẹ́ ni. Kóṣẹ́kóṣẹ́ ntìlá kọ́ṣẹ́ ìràwé kì í dájọ́ ọ̀lẹ̀ kó súnà àbátálágẹmọ́ bá dànù lórí kẹ̀ṣà òkè gbà àbámọ́dákọ̀ kì í dá tiẹ̀ kó má ṣẹ. Bẹ́yìn iwájú bá gé ẹran tèrìgì àtẹ́wọ́ gbà. Àṣẹ ń bẹ lẹ́nu lákọ̀ṣẹ́, àṣẹ ń bẹ lẹ́nu ìgbín ẹrú mọ̀lẹ̀ tí ń bẹ nínú afẹ́fẹ́ ìdára, àṣẹ tí ń bẹ lẹ́nu lákọ̀ṣẹ́, àṣẹ tí ń bẹ lẹ́nu ìjímèrè sí mi lẹ́nu. Olúgbòhùn àjàgbóhùn ṣàwòrò, òun dúdú òun funfun òní já wọn ara wọn. Bá ké bá ké gidigbó, olúgbòhùn àgbà ni òòjọ́ olúgbòhùn gàgà bá wáyé ṣọ̀pọ̀ náà gbòòjọ́ tá kẹ́tẹ́ jùpọ̀ bá tagbó báyìí ló máa kanlẹ̀ pa. Ẹni tí bá ṣàdúrà fún lórí prógámù mi yìí, fájì ó ṣẹ mọ́ lára bẹ́ẹ̀ tí mọ́ kó mọ́ wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó bá ń wá jẹ́ kí ire jẹ́ tiwọn. Ṣùgbọ́n tó bá béèrè fẹ́ pé ẹni tí bá gbé ṣépè káì, fájì ó mu ní májò ṣe májò yẹ, kò ní ṣe kò ní yẹ. Bẹ́ẹ̀ ni pé máa jẹ́ nìyẹn. Tó bá ti béèrè fẹ́ pè, ó máa gbà á, ó dẹ̀ máa ṣẹ mọ́ ẹ lára pa. Bẹ́ẹ̀ tó bá ti béèrè fún àdúrà, àdúrà máa jẹ́ tiẹ̀. So tó bá wá sórí program mi, tó bá tẹ red, tí bá gbé ẹ ṣépè, ó máa ṣẹ mọ́ ẹ lára. Ó ṣe rí nìyẹn. Tó nítorí òtún fún ètò ìjùbọ̀nà ìtarúgbó bá wí kẹ́yìn àdègún àdàṣẹ. Ẹ pẹ̀lẹ́ lẹ́gẹ̀sì, báwo ni ṣàlàáfíà ló wà? Ṣe dáadáa bí kiri báyìí lódógbó máa jí, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́, kiri lólógbó jí. Ẹ má bínú pé mo pẹ́, ẹ̀yin tèmi. Jíjẹ́ yẹ kí n pẹ́, mo lọ gbọ́ prógámù ọ̀rẹ́ mi díẹ̀ ni, Ẹ̀mí Adébárè ọ̀kan lọ́mọ, òun ló jẹ́ kí n pẹ́ díẹ̀. Ẹ ṣé, ẹ má bínú. Now ẹ jẹ́ ká wá ṣe ní pápá àpá, wọ́n ṣe ń lẹ̀ pápá, jẹ́ kí n wálẹ̀. Mi kì í fẹ́, mi ì fẹ́ rush, mo fẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Tí má dẹ̀ wá mú lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀ kí n rárá máa mú. Ṣùgbọ́n ṣáájú kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ mọ̀, èmi Legacy, mi ò kí ń ṣe ọ̀tá Sego. Sego ló béèrè fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ fẹ́ gbọ́ mi? Èmi Legacy, mi ò kí ń ṣe ọ̀tá Sego. Sego ló béèrè fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ìwọ tó bá fẹ́ bú mi àbí ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀, mo like lórí gbogbo àwọn tí wọ́n fídíò tí mo post, mo like àwọn tí wọ́n ń béèrè question. Oníkálukú ń béèrè, mi kì í ka comment, but mo fẹ́ fúnra mi time díẹ̀ láti ka comment. Tí èèyàn bá ń béèrè reasonable question, mo ní right láti dá ẹnìyẹn lóhùn. Tó bá béèrè reasonable question lórí platform mi, yes, because lórí comment a máa rí oríṣiríṣi èèyàn, opinion ò lè dọ́gba. Everybody kọ́ ló máa love Olúọmọ. Àwọn tó máa jẹ́ Sego Nation, àwọn tó máa jẹ́ oríṣi, àwọn tó máa jẹ́ free thinker, free thinker náà máa wà tí wọ́n pé wọn ò ní support Olúọmọ, wọn ò ní support Sego, wọ́n kàn máa wà middle, wọ́n máa wà, wọ́n máa jọ ọ̀rọ̀ yẹn láàrin méjì lókè, ṣé ó yẹ kó lọ báyìí, ṣé ó yẹ kó lọ báyìí. Wọn ò ní sí ní both sides, wọ́n máa wà middle, wọ́n dẹ̀ máa dájọ́ yẹn according. Ẹlòmíì kò like mi, kò dẹ̀ hate mi, but ó fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, ó dẹ̀ fẹ́ pick point níbi ọ̀rọ̀ mi. Tí n bá ṣe mistake, ó máa correct mi nínú comment section, ó máa correct mi in a reasonable way. Kò ń ṣe àwọn tó máa ń ṣépè. Ẹni tó bá ti ń ṣépè, ẹ lọ wò wọn. Àwọn tó bá ti ń ṣépè, ayé wọn ò kí ń nítumọ̀. Téèyàn ò bá béèrè èpè, má ṣépè fún. Àdúrà lèmi wá ṣe ń bí máa ṣe fáwọn tèmi, but tó bá ti béèrè fẹ́ pè, èpè máa jẹ́ tiẹ̀. You understand? So kò ní meaning. Tó o bá ti béèbú, tó o bá ti ṣépè, you are free Láti ṣe kíni? Láti kọ opinion inú tiẹ̀. So that's all. Ṣé ti yẹ? So that's all. Lè kọ opinion àìrọ mi ò gbà, mi ò tẹ̀lé Olú Ọmọ. No, yes, àní fọ́ọ̀sẹ̀. Gbogbo èèyàn kọ́ ló máa love èèyàn, gbogbo èèyàn kọ́ ló máa like èèyàn. Olú Ọmọ ṣe jù bẹ́ẹ̀ lọ, àwọn tí ò ní like ẹ̀ ò ní like ẹ̀. Kò dẹ̀ ní burú títí tí kò má kọ ẹnìkan mọ́ ni. Sego mọ̀ ṣe kò mọ̀ ṣe, àwọn kan máa like ẹ̀. So bó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ ká mú yẹn bẹ́ẹ̀. Now, mo wá ń sọ fún yín gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ lánàá pé èmi ò kì í ṣe ọ̀tá Sego, but Sego ló béèrè fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní báwo ni Yorùbá ṣe máa ń pa wọ́n ní báwo lówó yẹn ṣe máa lówó yẹn máa wá irun rán mi létí àtòríwá tó sí mi níkùn. Bádìí ẹ bá fipá lupa, iye ẹ máa sọ ní má bọ̀. Wọ́n Yorùbá ló pòwe pé àlọ́ ló máa ń ṣáájú ìjà. Ẹ lọ watch mi dáadáa kó tó di pé ọ̀rọ̀ yìí di báyìí, kí n tó wá máa nag láti máa fún Sego padà. Sego ló kọ́kọ́ bẹ̀rẹ̀. That's number one. Number two, tí Sego ó wá yẹ kó ti ṣàtúnṣe, kó ti call back fún peace tipẹ́tipẹ́, but torí pé Sego ń ṣagídí láti má call back fún peace, làwa náà ṣe dúró ti lọ́rùn. Ọmọ tó níyà òun ò ní sùn, òun náà ò ní fojú kan. Má bọ̀ lórí TikTok gẹ́gẹ́ sí kí ló ṣẹlẹ̀? Má bọ̀ bá wọn tiẹ̀ lórí TikTok mọ́. Ọmọ tó níyà òun ò ní sùn.
Ìbéèrè kẹrin náà.
Kò lè TikTok dà. Ẹ̀hẹ́n, torí àwọn tèmi náà máa wà lórí TikTok. Dà. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun náà ò ní fojú kan òun lọ̀rọ̀ Sego. Then ẹ má bá mo ṣe ń bọ̀ lórí point, ẹ má bínú, mo kàn ń ṣe illustration ni o. Tẹ bá wò, mo ti ṣe series of video láti pe Sego in order pé Sego, make peace. Tíwà àtolú ọmọ bá jọ ń jà, ẹ bára yín jà, ẹ má fún àwọn kéékèèké yẹn láàyè láti máa yọnu sólú ọmọ. A series of video làwọn èèyàn jáde for more than 2 months, kò dẹ̀ sí anybody tó jáde tó wá sọ̀rọ̀ tó bú Sego ńgbà yẹn. Ẹ lọ wò, before kẹ́ tó lè máa rí respond sí Sego, ó ti ń take more than 2, 3 months, 2 months rather, tí oríṣiríṣi fídíò ti ń lọ consecutively láti yẹ pé tó yẹ pé oríṣiríṣi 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 fídíò ló ń lọ. Mo wá jáde, mo wá ní Olúọmọ plus Sego is equal to ọ̀gá. Mo sì ní gbogbo ẹ̀ lórí wall mi, but Sego refuse. Àwọn tó wá ń jáde tó ń ṣe series of video yẹn, mo wá imagine pé ṣáwọn people yìí ń ṣe kinní yìí fúnra wọn ni àbí Sego wà in support wọn, until tí mo wá rí i pé àwọn tó ń ṣe fídíò yẹn, wọ́n ń jókòó sẹ́gbẹ̀ẹ́ Sego, kódà wọ́n tún máa wà lẹ́gbẹ̀ẹ́ Sego tó máa ń fún Olú Ọmọ lóhùn. Mo wá rí i pé now it's time to talk, pé Sego gangan ló ń ràn yín jáde. So definitely ìwọ náà wá fabẹ́rẹ́ gúnra wọ ẹ wò kó wá wo bó ṣe ń feel. Tí Olú Ọmọ ò bá tiẹ̀ sọ̀rọ̀, tó bá dákẹ́, bó Olú Ọmọ ṣe ń feel tó dákẹ́ yẹn, Sego, ìwọ náà wá feel ẹ̀ wò. Now ẹ jẹ́ ká jọ think of it. Tó bá jẹ́ pé Sego play matured as at today, mi ì tí fẹ́ ka comment, as at today, bí a bá ṣe ń campaign fún Olúọmọ for president, bẹ́ẹ̀ náà la ṣe máa campaign fún Sego for Lagos State chairman. But mind you, let me start my word now. Pick your pen and read my lips. Ọ̀rọ̀ tí n bá ti ń sọ, máa pick ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè cut fídíò, ẹ máa bá mi cut fídíò ní bíbá, ẹ máa bá mi cut ẹ̀, bá mi cut ẹ̀, bá mi cut ẹ̀, please. Ẹ̀yin tẹ́ ẹ̀ double tap yẹn, thank you very much lórí TikTok mi. Love, like, share lórí TikTok mi, máa bá mi double tap. Tẹ́ bá yẹ tó fún mi gift, ẹ ṣe, kò ní bàjẹ́. Now pick this point now. Ṣo ti mú pen ẹ̀ dání?
Ṣé ló máa bèèrè question? Let's ask ourselves question. Number one, are you sure wípé Sego wish Olúọmọ for president? Are you sure? Capital no. Capital no. Sego never, never has never wish Olúọmọ láti lọ sit ní presidency of NURTW, and I will prove it to every one of you tí gbogbo yín dẹ̀ máa rí. Ẹ kọ́kọ́ mú yẹn as point. Number two, àwọn nǹkan tí mo fẹ́ máa mú ni mo fẹ́ máa mú fún yín ni o. Number two, òun ni pé assuming tó bá jẹ́ pé Sego nígbàgbọ́ pé Olúọmọ ló ń lọ sí president yẹn o, ló máa lọ jókòó sí president yẹn o, kò ní ever wish pé kí àwọn tó wà nísàlẹ̀ yẹn. Ah, thank you for this gift. Ah, ta ló fún mi ní cap yìí náà? Thank you, thank you. Mo ń bọ̀ àwọn orúkọ ẹni yẹn. Thank you very much. Thank you, thank you, thank you, thank you. God bless you. Ah, ta ló fún mi ní gift yẹn? Thank you very much. Assuming tó yẹ pé ó wish Olúọmọ as chairman, as presidency yẹn, tó dẹ̀ nígbàgbọ́ kó máa jẹ presidency, kò ní mú àwọn tó wà nísàlẹ̀ yẹn fi wọ́n rúgbó pé ó yẹ máa ṣépè fún, ẹ máa ṣépè fún, ẹ máa bu arọ, olè, jàgùdà, kíníkan kìnìkan kíníkan kìnìkan, máa gbé ṣépè. Èpè ńlá ńlá ló ń gbé Olúọmọ ṣẹ́ o, olè, oríṣiríṣi nǹkan nǹkan. Tó bá jẹ́ pé president wọn tó máa jẹ́ NURTW president, ṣó máa ṣerú nǹkan yẹn? Ẹ kọ́kọ́ bá mú yẹn, mo tún bọ̀ máa fún yín láwọn evidences yẹn o. Now, mo wá fẹ́ kẹ́ mọ̀ kinní kan lénìí. Let me flash back. Olúọmọ kò kọ́kọ́ ní, Olúọmọ ò ní plan pé òun fẹ́ lọ jẹ president NURTW yẹn. Olúọmọ tí ní plan yẹn. Sego wà nú àwọn tí wọ́n advice Olúọmọ wípé kó wá lọ jẹ president yẹn. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo sọ yìí, tí Sego bá lè wá, ẹ mọ̀ pé Sego náà máa sọ pé wọ́n faṣọjú òun lẹ́nu, ẹ mọ̀ pé kó wọ́n, tí Sego bá lè defend ọ̀rọ̀ yìí, Sego wọ́n ti Olúọmọ ni wọ́n advice ẹ̀. But ẹ wá jẹ́ ká sọ báyìí pé wọ́n wá ṣe pé advice ẹ̀ náà lolúọmọ wá jókòó tì, but Olúọmọ náà ní kinní yẹn nínú. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan pé national president tó ń lọ yẹn l'Àbújá, Èkó wà l'Àbújá. Èmi ẹ jẹ́ kí n sọ, let's say the fact, advantage àti owó tó wà l'Ékòó ó ju Àbújá lọ. Yes, I'm telling you the fact. Owó tó wà l'Ékòó ó ju Àbújá lọ. Why tí Olúọmọ wa ń lọ sí Àbújá? Olúọmọ kọ́kọ́ ní ambition láti lọ sí Àbújá. Olúọmọ ò ní ambition yẹn, but àyín people ilé advice ẹ̀ pé à kó máa wá lọ, kó wá lọ sí Àbújá yẹn gbà lóríṣiríṣiríṣiríṣi nǹkan kan. Ọ̀rọ̀ mo ti sọ̀rọ̀ yẹn síwájú bẹ̀tẹ̀ yẹn, ẹ̀ pick ọ̀rọ̀ yẹn wọ́n bẹ́ẹ̀ ṣe pick ọ̀rọ̀ yẹn. Mo ní Legacy kò yẹ kí n sọ̀rọ̀ yìí pé ah, but mi ò lè reverse ọ̀rọ̀ yẹn mọ́ because mo ti sọ. But àwọn tó bá ní focus, ẹ má bínú, wọ́n máa tètè pick ọ̀rọ̀ yẹn pé ah, Legacy dẹ̀ sọ̀rọ̀ yìí. Àwọn tó bá já gan, wọ́n máa, àwọn tó bá já jù, wọ́n máa pick ọ̀rọ̀ yẹn pé ah, Legacy ti sọ̀rọ̀ yìí. Ṣe understand? But now, owó tó wà l'Ékòó ju tàbújá lọ, but nǹkan tó wá jẹ́ kí Olúọmọ accept advice yẹn láti fẹ́ lọ Àbújá, Olúọmọ ń lọ sàbújá kò ń ṣètorí owó. Ó ń lọ sàbújá for three purpose. Number one, jẹ́ kí n keep yẹn, mo ti sọ́rí but má jẹ́ kí n sọmọ́ because ọ̀rọ̀ yẹn kò ń ṣọ̀rọ̀ tó yẹ kí a ká emphasize lé lórí, because àwọn the other party wọ́n máa lo against wa. So má yẹ kí n sọ̀rọ̀ yẹn torí nítorí political level, jẹ́ kí n dì yẹn mú. Number two, Olúọmọ fẹ́ fi presidency yẹn kún CV ẹ̀ because Olúọmọ start NURT from grassroots. Olúọmọ wá fẹ́ jẹ fẹ̀kàn tẹ́lẹ̀. Tó bá dúró sẹ́kọ̀ọ́ náà, second time ló máa lò. Tó bá ti lo second time ẹ̀, ó máa padà bọ́lẹ̀ náà ni. But South West Ní president yẹn kàn, South West ló kàn, Yorùbá ló kàn. After South West yìí, kó tún tó kàn wá, ó lè tún di another 8 years or another 16 years kó tún tó wá sọ́dọ̀ wa. Ó di another 8 or 16 years kó tó wá. Olúọmọ wá wò pé tóun bá accept nǹkan yìí, tóun bá jẹ president, ó máa kún CV ẹ̀ pé òun start from the grassroots, òun dẹ̀ dé end end, because ní gbogbo ipò NURTW, president náà ní end. Láti fi dúpẹ́ fọ́lọ́run pé òun bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, òun dẹ̀ dé end paríparí. Ó dàbí ẹni tó jẹ governor tó tún wá ń lé presidency láti fẹ́ jẹ president, bí ambition tí aṣíwájú ní pé, ah, mo dẹ̀ máa dé president yìí, ẹ má pa mí mọ́tò, fẹ́ kórúkọ mi wà nù tàn. Tólú Ọmọ bá ti jẹ president yẹn, orúkọ ẹ ti wà nù tàn tí ò ní parẹ́ mọ́ láéláé nínú NURTW nìyẹn, torí pé ògo tọ́lọ́ tí Olú Ọmọ ní nínú union, nínú national union, kò sẹ́ni tó tì í bá. Ògo tọ́lọ́ Ọlọ́run ló fún irú Olú Ọmọ nínú national union, irú òkìkí tó ní, irú orí tọ́lọ́run fún, irú àkàndá tó jẹ́ ní NURTW, kò tí ì sẹ́ni tó ní irú nǹkan yẹn. So ó wá fẹ́ fi kíní yẹn sínú CV ẹ̀ kóun dé up. Tí Olú Ọmọ bá ranjú mọ́ owó, kò ní lọ sàbújá, but ó fẹ́ pa ìtàn, ó dẹ̀ fẹ́ pa orúkọ ẹ̀ mọ́ inú CV ẹ̀. Tó bá dọ̀la, tí ò bá, tó bá tún dọ̀la, tó bá tún dọ̀la, tó bá ti ń dárúkọ union, tó bá ti ń dárúkọ, tó bá ti ń kọ history of national union, tí Olúọmọ bá ń kọ biography ẹ̀, ó máa lè kọ́ pé ó máa kún kẹ́kẹ́kẹ́ pé I start from grassroots, mo dẹ̀ parí títí títí dókè pátápátá. Ọlọ́run ò ṣe this. Orúkọ lásán lolú Ọmọ fẹ́ lọ make ibi tó ń lọ yẹn, kó lè wà nínú ìwé ìtàn ẹ̀. Ṣé a fẹ́ sọ pé owó tí aṣáájú máa ná títí dọjọ́ ọkú, aṣáájú ò ní lọ́wọ́ ni? Nǹkan tá aṣáájú máa jẹ títí dọjọ́ ọkú ẹ̀, ó ti ní lọ́wọ́. Ó ní nǹkan tó aṣáájú bá lọ sí presidency yẹn láti ẹ̀ tún correct àwọn kankan. So oníkálukú ló ní ambition. So bóyá jẹ́ ni. So ẹ̀yin tẹ́ advice Olú Ọmọ, tẹ́ sọ pé àwọn gbọ́dọ̀ lọ jẹ president yẹn ní kankan, kí ló wá dé tó wá jẹ́ pé ẹ̀yin náà lẹ wá ń gbógun tì í nísìn? Kí ló dé tó yẹ pé ẹ̀yin lẹ ń gbógun tì í? But now, jẹ́ tí wàá kó ń bẹ̀. Sego, mo lè fi gbogbo ẹnu sọ, I repeat again pé Sego kò wish Olú Ọmọ kó lọ jẹ national president. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, ẹ ṣì yẹn ní méjì. Now, màá mú fídíò kan wá, jẹ́ kí n play fídíò yẹn. Where is that video? Come here, pam. Jẹ́ kí n enlarge fídíò yìí para. Fídíò yìí dà? Má bọ̀. Ilé ìkọ̀ wọ́kọ̀ ìwọ́kọ̀. Ah, ayé máa la kíní yìí, la kíní yìí. Ah, wọ́n bẹ̀ jẹ́ n la fídíò yìí. Ilé ẹ̀hẹ́n fídíò yìí. Ó yá, jẹ́ kí n sún síwájú, ẹ gbọ́ o.
This is the minutes of the State Executive Council monthly meeting for
Ó ní this is the meeting tí wọ́n ṣe ní last nǹkan tẹ́ ń gbọ́n bíbá yìí ni last meeting tí wọ́n ṣe. This is another new secretary, this is another new secretary of NURTW Lagos State. Ó wá fẹ́ ka last meeting tí wọ́n ṣe. Ó yá, let's go.
Of July, held on Thursday, the 12th August 2024 at the State Council Secretariat Complex, Oladoke Street, Oko-Oba, Agege, Lagos. The meeting presided over by the acting Lagos State Chairman, Alhaji Mustapha Adio Olanrewaju.
Acting, ó ti tán. Nǹkan tí mo fẹ́ gbọ́n bẹ́ẹ̀ ni. Thank you, thank you. Ó ní torí pé mo rí àwọn Doubting Thomas wọ́n kọ message sí mi ní orí message, nínú message mi pẹ̀lú fídíò tí mo post. Ṣe rí Attendance àbí kí náà ń pè meeting, kí náà ń pè orú kí ni meeting attendance yìí, ẹ rán mi létí, ẹ̀yin èèyàn yìí. Ah, náà ń pè ọ̀dọ̀, kí náà ń pè olórúkọ kan tá a máa ń pè ní union. Ṣó ti yé? Ṣó ti yé? So tí máa sọ pé ní meeting attendance, àwọn èèyàn tí ó ti yé yín now. Tí file kò ń ṣe file, minute, thank you very much. Ah, àwọn union wà mí báyìí. Minute, ṣó ti yé? Last minute, ṣé ní nǹkan tó bá kọ sí last minute, tí Àbújá bá wá àbí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n máa padà sí ojú ìwé last minute. Nǹkan tó bá kọ ní minute, òun ló máa ń read according to National Union Constitution. Minute tẹ́ ń wò yẹn, ó read a lot of meaning. Now, verbally, lẹ́nu tó bá ń sọ pé chairman, but nínú written down, wọ́n máa kọ sí acting chairman. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ pick ń bẹ̀ nìyẹn. Ẹ̀yin ọlọ́gbọ́n ni mo bá wí o. Mi ì bá àwọn kan tó sọ pé ẹ wọ́n pe Sego ní chairman. Yeah, tó bá ti the first attendance, yeah, attendance, ṣé attendance ní àti minute, pé wọ́n kọ pé the acting chairman, tó bá ti wà látòkè, so èyí tó kù wọn wá lè máa pè ní chairman, chairman, chairman lọ, kò ní meaning. Nǹkan tí mo fẹ́ yọ ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń kọ lẹ̀ sínú ojú ìwé, nǹkan tó ń kọ fún Sego ní acting chairman, kò ń ṣe chairman. Now, ẹ má ṣì mí gbọ́ o. Mi ì sọ pé Sego ò lè jẹ́ chairman o, mi ì dẹ̀ sọ pé ó lè jẹ́, but ní nǹkan tí mo sì ń rí lórí board yìí, ọmọ máa kú, ọmọ máa yè, ọmọ máa kí ọlọ́mọ kú ewu, torí pé mo nígbàgbọ́ pé there will be an election in Lagos State. That is it. Election máa wà, either you like it or not. There will be an election in Lagos State NURTW. Dandan nìyẹn, dandan ni. So nígbà táwọn kan ṣì máa padà ṣe election ní Lagos State, why àtẹ̀wá ń pè nìkan ní authentic? It is authentic. A lè sọ pé authentic incoming, okay, a lè ní okay, majority kìíní kan, but àpèmọ́ra la máa ń pè tèmi di ọkàn pàpèmọ́ra ni. Believe me, ẹ̀yin kan lè má believe me, o lè má bú mi, o lè sọ anything, but either you like it or not, Olú Ọmọ náà ń lọ ṣe election ní Àbújá, but ó depend lórí nǹkan tó bá work àtàwọn mathematics ẹ̀. Ó dẹ̀ lọ, ó dẹ̀ ṣe mathematics ẹ̀ la ṣe ń sọ pé incoming, inshallah, torí pé ó ní majority. Bó dẹ̀ ṣe ní majority, ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ lọ, ó ń ṣiṣẹ́ lọ. Àwọn tẹ́ ń wò yìí, 90% of them, they are in support of Baruwa. Some of them are in support of Àgbẹ̀dẹ kó lọ. Gbogbo yín ṣàlẹ̀ ń rí, gbogbo yín lẹ̀ ń rí. Wọ́n gbá Àgbẹ̀dẹ ń dì, wọ́n gbá Baruwa ń dì, wọ́n ṣe kí ni? Wọ́n ń ṣe ojú ayé lójú ayé, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí ò dá lẹ́yìn. Wọn ò dẹ̀ wish Olú Ọmọ. Torí mo sọ fún yín pé what is going on behind the bar ó pọ̀ ju kọ́ tẹ̀ ń rí ń ta lọ. So when I'm talking, tí mo bá ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ kò lè má yé. Tí ò bá yé yín, lè máa bú mi, but when you sat down and read my lips, ẹ máa understand pé kí ló ń ṣẹlẹ̀. Sego has never one day wish Olúọmọ to become president. Tó bá mọ̀ kó ń wish Olúọmọ láti jẹ president, kó jáde kó wá búra. Kí Sego jáde wá kó wá búra lójú ayé pé òun o, lágbájá ọmọ lágbájá o, tóun ò bá wish Olúọmọ ní chairman, báyìí ni kò rí fóun. Máa béèrè question lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó wish Olúọmọ as chairman pé kó lọ jẹ national president, why tí ẹ wá ń dìde ogun sí? Why tẹ wá ń dìde wàhálà sí? Why tẹ wá ń ṣépè fún? Why tẹ wá ń bu? Why tó lè jáde kó caution àwọn tó wà lórí media pé kán yé ṣépè fún Olúọmọ mọ́, nígbà tẹ mọ̀ pé president yìí ló máa jẹ́, tẹ́lẹ̀ tí mọ̀ pé kò sí bó ṣe lè wù kó jẹ́, under umbrella ẹ̀ lẹ́ máa wà? You people are playing game. Dirty game lẹ́ ń gbá, dirty game tẹ́lẹ̀ ń gbà yẹn lásán fún yín pé ẹ lè lọ. If you wish Olúọmọ land successful landing, well, we wish you successful landing also. You wish me good, I wish you good. You wish me bad, I wish you bad. Ìjà kọ́.
Kì í ṣèjà. Now, according to the minute written down in the minute book, ó ń prove fún wa pé acting chairman ni ẹ́, so you are not authentic chairman. Kọ́kọ́ bá a mú yẹn, that is number one. Mo ṣì ń bọ̀ lórí Aṣáájú Bloggers, ọ̀nà méjì mo fẹ́ sọ, mo ń bọ̀ ń bẹ̀. Number two, jẹ́ kí n wo ibi tí mo jot, torí mo jot àwọn point kan. Secretary tó wá sí Lagos State, mo ní pé àwọn kan náà ń béèrè lórí ẹ̀ náà. Secretary tó wá sí Lagos State, this is a question I want to ask. It's a simple logic. The former secretary of Lagos State, the former secretary of Lagos State that has been working with Sego for over 6, 7, over 8 months now, 8, 9 months nísìn, why tí wọ́n fi gbé secretary yẹn lọ? Is your boy, is your loyal boy, ó loyal sí ẹ 100%, ẹ jọ máa ń tẹ̀léra yín káàkiri ni. Why tí Sego lajúlẹ̀ kí wọ́n gbé bọ̀bọ̀ yẹn kúrò? Tó bá jẹ́ pé it's a question, why tí ẹ̀yin ọlọ́gbọ́n lèmi bá wí, omi ò bá àwọn ọ̀dẹ̀ wí o. Ẹni tó loyal sí Sego ní 100, why tó fi lajúlẹ̀ kan gbé loyal boy yẹn kú? Why tó ṣe pàṣẹ pé ẹni tó wà lọ́dọ̀ mi yìí, secretary mi yìí, à ẹ lè gbé lọ o, èèyàn mi ni o? Torí pé secretary tó ń gbé lọ, òjijì ló bá. Secretary tó ń gbé dé, òjijì ló bá. Sego wasn't aware pé secretary kan ń bọ̀. Àwọn tó máa ń decide díẹ̀, Àbújá náà ti máa ń ṣe. Àbújá ló ti máa, òjijì ló dé. That's the fact. Ẹ kò gbọ́, either you believe it or not. Àwọn tó dẹ̀ máa ń yan Àbújá wá, ó máa ń wá in support and in registration of INEC máa ń wà ń bẹ̀. Sego ò tí ì ní agbára láti ní kò àtòkè ló ti máa ń yan secretary wa. Acting chairman ló máa ní ẹ gbọ́dọ̀ yan ẹni báyìí wá fún mi. Ó dáa, ẹgbẹ́ tó wà ń bíbá yìí, ó dáa, ṣé òkè, ṣé former secretary yẹn ṣó ṣẹ̀ ni? Ṣó ṣẹ̀ Sego ló ṣe ní kọ́gbé? Òkè, ṣé Sego ló kọ̀wé pé ẹgbẹ́ kúò lọ́dọ̀ mi? Ṣé Sego ló kọ̀wé ẹ̀ pé ẹgbẹ́ kúò jàre, mi ò fẹ́, ẹ bá ń gbé tuntun wá? Ẹ gbé sílẹ̀ àkáyì, ẹ gbé yẹn sílẹ̀ àkáyì. Ẹ jẹ́ ká tún ṣe kí ni? Ẹ jẹ́ ká tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àbújá ló ní decision secretary, torí gbà tí Sego sọ pé ẹ ẹ òun wọ́n fẹ́ gbé wá, wọ́n dẹ̀ pé òun, tóun bá lóun ò fẹ́, no, ó lè kọ́. Ẹni tó dẹ̀ gbé wá, ẹni tó kájú ẹ̀ ni. Kò ń ṣe Olú Ọmọ nation, kò dẹ̀ ń ṣe Sego nation. Òun láti wà neutral. Secretary ló dẹ̀ láti ṣojúṣe iṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kí union lọ. Kò ń ṣe Olú Ọmọ nation. The new secretary belongs to nowhere. Kò belongs to Olúọmọ, kò belongs to Sego. Ó ní láti wà neutral. Secretary ni, kò dẹ̀ ń ṣe àwọn INEC àtàbújá ló máa ń yàn wọ́n wá bẹ̀ kọ́ wá ṣe secretary lẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́, because Èkó sì wà under kíni? Ó wà ní under kí náà ti ń pè? Ó wà ní under ẹ ẹ ẹ ẹ ẹ ẹ báwo ni mo ṣe máa pè náà? Ó wà ní under fìdíhẹ, because gbà tó Olú Ọmọ ń lọ, Olú Ọmọ ní òun ń lọ sí Àbújá, òun fẹ́ lọ contest fún national president, òun dẹ̀ fẹ́ yẹ̀bá kẹlòmíì, òun dẹ̀ fẹ́ kí deputy òun kó take over. Nǹkan tó sọ ò tí ì pọ̀ jù, kò dẹ̀ tí ì dìjà. Ìyẹn ò sọ pé tí Sego bá fẹ́ di chairman, kí Sego má di chairman. Kò yẹ Sego pé kí Sego má di chairman. Jẹ́ kí n máa fòkò kan pẹ́ méjì kí n máa bọ̀ wá bẹ́ẹ̀. Nígbà tí Legacy má dẹ̀ ti lérí pé mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan, tí má ti wá face camera, tí má ti wá fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn, má kàn tún máa tún think back pé gbèmí kì í ṣe ti bẹ̀rù, kì í ṣe ta ìlèjà, kì.
Kì í ṣe pé èèyàn ń bẹ̀rù ẹnìkan, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ máa ṣọ̀rọ̀ sọ torí gbọ́rọ̀gbọ́rọ̀ àti torí àwọn ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀, because anything tí bá fẹ́ sọ, tí bá dẹ̀ sọ, máa ń mọ̀ dáadáa kí n tó sọ. Ó dẹ̀ máa ń yé mi dáadáa kí n tó sọ. Now, the first thing tí secretary yẹn máa sọ, wọ́n ní gẹ́gẹ́ bí directive from Abuja pé no any national union member láti gbé ọ̀rọ̀ lọ sí social media, láti máa lọ sọ̀rọ̀ ní social media. Ta ló kọ́kọ́ wá ń gbé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀? Ta ló wá gbé wá sí social media? Ṣebí Sego ni. Sego ló gbé wá sí social media, and up till today, Sego ò tí correct ẹ̀. Sego ò lè correct ẹ̀ nítorí two things. Kò ní correct ẹ̀. Ṣé mọ̀ pé àwọn tí Sego ń bá ṣe, àwọn tó jù lọ ni, àwọn team tó tira ẹ̀ lọ bá, torí pé kò sínú team yẹn. Sego force ara ẹ̀ lọ sínú team yẹn ni. Minority ni Sego àtolú ọmọ, wọ́n dẹ̀ ń win ní àwọn majority, àwọn ìkà. Sego wá force ara ẹ̀ kúò nínú minority ẹ̀ yẹn tó fi ń champion yẹn, ó wá lọ bá àwọn majority tó ń pera wọn major minority ni wọ́n tó ń pera wọn majority, láti fi bá Olú Ọmọ jà, láti fi wé Olú Ọmọ down, of which tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Olú Ọmọ ò deserve ẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo rí i pé kí n lọ yà, torí pé mo gbọ́, torí pé mi ò ń tan searchlight mi, mo ń tan searchlight mi tó dẹ̀ ń tàn káàkiri, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ ni máa sọ. Mo tọ́jú àwọn ọ̀rọ̀ díjọ́ tó máa wúlò. Mo sọ fún yín pé oríṣiríṣi episode ṣì ń bọ̀ tí Sego máa gbọ́ ọ̀rọ̀ tó máa jókòó báyìí, tó máa ronú báyìí pé, ah, àṣàwọn ìka lòun bá gbé, àṣàwọn ìka, àwọn people yóò like òun. Sego, wọn ò like àwọn tó wà lẹ ikú náà plan fún ẹ. Sego wọn ń ṣèyàn ẹ bọ̀, nítorí pé Sego náà ń wúwa ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ máa balẹ̀ lọ. You will see when the episode started, wàá rí nǹkan tí mò ń sọ pé ìyẹn ni pé legacy yìí, bọ̀bọ̀ yìí ní àwọn fact báyìí lọ́wọ́, ó dẹ̀ dákẹ́ láti jọjọ́ yìí. Bọ̀bọ̀ yìí, orí ẹ̀ pé ó mọ nǹkan tó ń ṣe, but it's not yet time to use the episode, to start the episode. When it is time to start the episode, you will enjoy it. Máa enjoy episode yẹn dáadáa. Now, let me jẹ́ wọ́n sáré padà lọ sí ẹgbẹ́ kòkè, máa fò kọ́kọ́ pẹ́ méjì at the same time. To Aṣíwájú New Nigerian Bloggers, wọ́n á pè yín wá pé kẹ́ wá, kẹ̀kẹ́ wá gbọ́rọ̀. Now, mo máa open àwọn nǹkan kan kéékèèké tí máa open jáde fún yín. All Aṣíwájú Nigerian bloggers, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìlú, ẹ dẹ̀ kú kó lè dáa, ẹ ṣe, ẹ kú ìfaragbá bullet tẹ́ ti gbà látòrí Madam Chairperson Elizabeth Ọbánlá títí dé orí gbogbo last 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 member àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Now, mo wá fẹ́ náàgì ọ̀rọ̀ lórí èèyàn méjì. Àkọ́kọ́, Sego. Sego ní because àwọn aṣáájú aṣọ àwọn Sego ní ó jẹ́ nǹkan kan lọ báyìí. Oúnjẹ ọ̀rọ̀ tí Sego sọ yẹ kí n play ọ̀rọ̀ yẹn wá, máa gbọ́rọ̀ yẹn wá. Mi ìmọ̀ báyìí fídíò yẹn wà níbí báyìí. Sego ní ọmọ aṣáájú lòun, gbogbo nǹkan tóun bá dẹ̀, ọlá aṣáájú dẹ̀ lòun ń jẹ. But kí Sego sọ nǹkan mẹ́ta àbí àwọn nǹkan tó ti ṣe nítorí aṣáájú. Mo mọ̀ kí Sego máa jáde. Sego ní láti defend ọ̀rọ̀ yìí, ó máa di àyè mi kì máa púlẹ̀, ó máa jáde, wọ́n máa sọ, ó máa sọ̀rọ̀. Sego ní láti prove wá pé ọmọ aṣíwájú nìyẹn àti àwọn nǹkan tó ń ṣe nítorí aṣíwájú. Olú Ọmọ bó ṣe wà yẹn, màá sọ pé Olú Ọmọ, ọmọ aṣíwájú ni. Kò dẹ̀ sí nǹkan tí kò lè ṣe nítorí aṣíwájú. Ibi tí Olú Ọmọ bá dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ aṣíwájú, Olú Ọmọ máa ṣiṣẹ́ síbẹ̀ direct lọ. Now, so contribution tí àpapọ̀ káyọ Olú Ọmọ sẹ́gbẹ̀ẹ́, Sọ contribution tí wọ́n personally, ó ní contribution tí personally Olú Ọmọ tó ń ṣe nítorí aṣáájú. Sọ contribution tí wọ́n ń ṣe àbí tó ń ṣe fún àwọn ẹgbẹ́. Mi sọ ní politics, ṣe mo ká aṣáájú òun ṣe ìlú kan, aṣáájú òun ṣe Lagos Island nìkan. Mi sọ nǹkan tó ń ṣe nínú party, bóyá nínú wọ́ọ̀dù yìí o, generally tó ń ṣe nítorí aṣíwájú láti prove pọ̀ mọ́ aṣíwájú ni ẹ. Ṣé tó bá gbé nǹkan aṣíwájú wá déwájú ẹ, ǹjẹ́ òun play, òun respond sí wọn dáadáa? Aṣáájú New Nigerian Bloggers, sọ nǹkan tó ṣe ládùrú bullet táwọn people yẹn gbà tí a gbà nítorí aṣíwájú. Sọ nǹkan tó ṣe fún wọn nítorí aṣíwájú. Èèyàn mélòó lẹ ṣàánú? A sì rí nínú àwọn ọmọ tó jẹ́ nínú ọmọ aṣíwájú New Nigerian Bloggers tó sì wá dé ni. A sì rẹ́yìn tó ní problem nínú wọn dé ni. Èèwo lẹ help nínú wọn? Ta lẹ help nínú wọn? Ta lẹ ràn lọ́wọ́ nínú wọn? Ta lẹ ṣàánú nínú wọn? Orúkọ aṣíwájú ẹ̀dẹ̀ máa ń lọ sọ́dọ̀ àwọn olóṣèlú àti gbogbo wọn. Nǹkan tẹ̀dẹ̀ fi ń stand níwájú aṣíwájú ni pé ẹ̀ ń represent àwọn èèyàn níta gbangba gbogbo bí, nítorí pé oúnjẹ tẹ́ ẹ̀ ń jẹ púpọ̀ jù tẹ̀dẹ̀ fi ń wọlé sínú àwọn olóṣèlú yẹn, ẹ̀ ń sọ fún wọn bẹ̀ pé à gbogbo ẹ̀ ń take care gbogbo àwọn nǹkan tó wà ń ta láti máa fi support aṣíwájú. Ẹ̀ ń take care àwọn èèyàn níta gbangba, àwọn èèyàn ibi tí a bá ti gbọ́rọ̀ aṣíwájú, ẹ̀ ń ṣe síbẹ̀. Sọ ibi tó ń ṣe sí ní all over Lagos State fún wa ní ọ̀nà mẹ́ta àwọn tó ti ń ṣe síbi tẹ́ ẹ̀ ń ṣe sí. Ẹ̀ ń fi orúkọ àwọn èèyàn àti àwọn èèyàn, ẹ fi ló ń gba nǹkan, ẹ fi ló ń gba slot, ẹ dẹ̀ fi ń gba nǹkan jáde nínú ilé tí ẹ dẹ̀ ṣe nǹkan fún àwọn èèyàn yẹn. Ah, mo fẹ́ àbí kí n fọ́ ọ̀rọ̀ yìí lójú tán ni? Ṣé kí n fọ́ ọ̀rọ̀ yìí lójú tán ni àbí kí n ṣẹ́kù? Ẹ lọ síìtì tẹ bá bìkọ́ torí pé ẹ ní opportunity láti súnmọ́ agbára níbi tí agbára wà, but gbogbo nǹkan yẹn, ẹ̀yin lẹ̀ ń dá pin, ẹ̀yin lẹ̀ ń dá jẹ́, ẹ̀yin lẹ̀ ń dá nà. Gbogbo àwọn ọmọ tí wọ́n dìde, tí wọ́n lọ tán dìde tán jà fún aṣáájú, gbogbo àwọn ọmọ tí wọ́n dìde tán gba bullet nítorí aṣáájú, kí lẹ ṣe fẹ́ni kankan nu wọn? Èkó Mushin wà ń bẹ, gbogbo wọn wà ń bẹ. Ẹ dẹ̀ ní agbára láti deserve. Kódà gbogbo all aṣáájú New Nigerian Bloggers, ẹ deserve, ẹ ní agbára láti fún ó kéré ju ẹnì kọ̀ọ̀kan ní worth more than 2 2 million naira pé ẹ gbà dání because of aṣáájú, nítorí aṣáájú, pé gbogbo yín ẹ gbà nǹkan tí a lè fún yín rè. Torí gbogbo àwọn tó ṣiṣẹ́ fún aṣáájú tó jẹ́ all aṣáájú New Nigerian Bloggers, títí di èní wọn benefit nǹkan kan. Títí di èní wọn ì tí ì benefit nǹkan kan. Ni mo ṣe sọ pé all aṣáájú Nigerian bloggers to come here. Kí lẹ ti benefit? Àwọn wo lẹ ń ṣáájú, lẹ wá wà wájú, tẹ́ ń fi orúkọ aṣíwájú lòpò, tẹ́ ń fi orúkọ aṣíwájú jẹun, tẹ́ ń fi orúkọ aṣíwájú gbádùn, tẹ́ ń fi orúkọ aṣíwájú máa gun àwọn èèyàn gàràgà? Kí lẹ wá ń ṣe nítorí orúkọ aṣíwájú yẹn? Ẹ̀yin dà? Ẹ̀yin dà? Ẹ̀yin dà? Ẹ jáde wá. Now, tí ọba ní pé Olú Ọmọ tó bá ní personally, nítorí aṣíwájú mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe, ẹ ó da in entirely national union kẹ paapọ̀, kí lẹ ṣe nítorí aṣíwájú? Particularly, mo dẹ̀ sọ fún yín nìkan fún yín pé ìjọba tí wọ́n ṣe lọ ní 4 years, kò sí nǹkan tí Olú Ọmọ ń ṣe. Ségò àti Olú Ọmọ lọ́jọ́ ń ṣe báyìí, lọ́jọ́ ń ṣe. Tẹ́ bá lọ wo gan, ẹni tó máa ń sọ̀rọ̀, Ségò gangan ló máa ń sọ̀rọ̀. The last person tí Olú Ọmọ ò kí ń kọ̀rọ̀ sí lẹ́nu, tó Olú Ọmọ kì í kọ̀rọ̀ sí lẹ́nu, òun ni Ségò. Even èmi bí mo ṣe wà yìí, tí n bá dọ́dọ̀ aṣọ, tí n bá bá Olú Ọmọ sọ̀rọ̀ ńgbà mi, tí ò bá ti jẹ́ personally, tí n bá bá Olú Ọmọ sọ̀rọ̀, Olú Ọmọ máa ní, "Ṣé mo ti sọ fún Ségò? Kí ni Ségò wí?" Màá wá pe Ségò. Tí màá wá pe Ségò, Ségò máa ní, "Má worry." The last word ẹ̀ nìyẹn, "Má worry." Even a ti pàdé ní France, kò ń ṣe kíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. Tí bá sì ti Ségò one on one, tí mo ti bá Ségò sọ one on one, "Má worry" náà ló máa sọ.